Káàbọ̀ tí a. Ẹ̀yin èèyàn wa, báwo ni ṣe wà? Mo tẹ̀ sí gbàgbé kí n wá kẹ́yìn ará Ìbàdàn, ẹ má bínú. Mo ti ọkàn mi tẹ̀ tí ń fò mọ́ ìṣẹ̀ wa rántí ni pé àìgbọ́ náà. Ó yẹ ká kí yín kú ẹ kú àlejò o. Ẹ̀yin Ìbàdàn Connect, ẹ kú ojú lùmọ̀. Àbí ọ̀nà ẹ máa sọ Yorùbá yẹn? Ṣé mo gbà? Ẹ̀yin Ìbàdàn Connect, ẹ kú ojú lọ́nà, àbí ọ̀nà ẹ máa ń sọ? Ẹ kú àmójúbà. Wọ́n ti kọ́ mi Yorùbá yẹn. Ẹ̀yin Ìbàdàn Connect, ẹ kú àmójúbà Honourable, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú àlejò. Ah, ó ga ọ̀, ẹ̀yin náà máa náà sí ẹ fúngbà díẹ̀ o. Ẹ̀yin ará Ìbàdàn, báwo ni o ṣe wà? Ẹ kú àmójúbà Honourable, ṣe wà? Oríire kan náà nìkan léèyàn látẹ̀kọ̀ kan lè lọ Ìbàdàn. Ee, ilé pàjáwìrì, ilé tí wọ́n ò polówó, ẹ jẹ́ pé tó bá ra ṣíṣì á polówó, tó bá ra súwìtì á polówó. Wọ́n ní kinní kan cottage, ó ti yé wa. Ẹ̀yin ṣáà, ẹ̀yin ará abroad, ẹ̀yin náà wọ́n akúkú ń target. Ẹ̀yin ṣáà máa lọ dówó yín sínú igbó àtù. Ṣé mo tán pé nínú igbó àtù? Ẹ máa lọ dówó yín síbẹ̀. Ẹ̀yin jagunjagun orí afẹ́fẹ́, mélòó ló kù nínú ẹ̀yin tẹ́ ẹ kù lẹ̀? A rí i pé gbogbo yín ti sá lọ. Ẹ̀yin original fans gangan gangan gangan. Ẹ̀yin tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú Honourable, ẹ ṣí ẹ page ẹ mọ̀. Mọ́níjà gan ti fẹsẹ̀ fẹ́. Ẹ wo ẹjọ́ torí Ọlọ́run, àwọn question méjì kan wá béèrè. Ta ló bọ̀ bá ọ̀gá yín náà rán bọ́nẹ́ẹ̀tì? Ẹ jọ, ẹ mú tún ní kí n béèrè lọ, ṣọ́gà yín máa ń sunú ọ́fíìsì ni? Ẹ́ ṣé Honourable ó máa ń sun ibi tó bá ti, ibi tó, àwọn ibi tó máa ń kọ́, ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, ṣé ó máa ń sun bẹ̀? Ṣé ó ní yàrá ń bẹ̀ tó ń sùn tó ń gbé tó máa ń kò yé mi? Torí ńgbà míì, ẹ̀rí tó máa dàbí ẹni tí ò tí ì wẹ̀ láàárọ̀. Ẹ̀rí tó máa sọ pé òun ṣiṣẹ́ dágó kan òru. Ẹ̀rí tó máa sọ pé kinní kan ṣe kinní kan, òun ò sùn láti ìjẹta. Ẹ ṣé wọ́n máa ń sun ọ́fíìsì ni? Ẹ jọ̀ọ́, èyí tẹ́ ẹ ní one man business, tẹ́ ẹ ní company fún ara yín. Ṣé wọ́n máa ń sun ọ́fíìsì ni? Ṣé wọ́n máa ń sun ibi tó bá ti ń ṣiṣẹ́ ni? Torí kò yé mi. Mo ní wá béèrè ni o, ẹ mọ̀ pé ìbéèrè ò fàjà. Ẹ̀yin jagunjagun orí afẹ́fẹ́, mélòó nínú yín ló kù? Ẹ̀yin mélòó ló kù? Ẹ̀yin mélòó lẹ ṣì ń ṣiṣẹ́? Olúwa o, ta ló bá Honourable rán bọ́nẹ́ẹ̀tì jọ? Ẹ́ ọ̀rẹ́ yín ò kò ṣàwòròdẹ sí, ọ̀gá yín ò kò ṣàwòròdẹ sí tí kókó gbogbo ẹ̀ kó máa dún gbẹ̀gẹ̀rẹ̀gbẹ̀ gbẹ̀gẹ̀rẹ̀gbẹ̀. Tó bá ṣe ń mọwọ́ ní gbogbo ẹ̀ máa dún gbẹ̀gẹ̀rẹ̀gbẹ̀gẹ̀rẹ̀ gbẹ̀gẹ̀rẹ̀. Bọ́nẹ́ẹ̀tì ló tún dé ń sìn. Ó ti da. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ará Ìbàdàn, ẹ ṣáà múra, ẹ dúró re o. Ẹ̀yin ará Ìbàdàn, oníkálukú mọ́mọ́ ẹ̀ so kán máa gorí àtàpá àtẹ̀sẹ̀. Kán máa wá yẹ kán máa bá Ìbàdàn jẹ fún yín. Anyway, ẹ̀yin Ìbàdàn náà ẹ ṣe, ẹ̀yin náà ẹ ọ̀rọ̀ burúkú wà lẹ́nu yín náà, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa handle. Ẹ múra re o. Ẹ̀yin Ìbàdàn Connect, ẹ̀yin Ìbàdàn Connect, Honourable ti dé sáàárín yín o. Ẹ múra re, ẹ dira bí ogun, bí ogun, bí ogun, bí ọ̀tẹ̀, bí ọ̀tẹ̀. Aláwọ̀ òkú níwọ̀nba èpè tí Ìyábọ̀ jáde tó ṣẹ́, ó tún ti fò fẹ̀rẹ̀ jáde, ó tún ti sọ wọ́nranwọ̀nran. Èèyàn bú yín lépè tó tó yẹn. Èèyàn bú yín lépè tó tó yẹn, ó tún ní kó ṣe pé yẹn dáadáa. Níwọ̀nba tó ṣẹ́ yẹn gan lásán, ó máa rọ̀ mọ́ yín lára, á jà láàárín àti wọ́ àti kẹ́mkẹ́m, ó máa jà láàárín yín. Níwọ̀nba èpè tí Ìyábọ̀ ṣe fún yín yẹn, nǹkan máa tún ṣe ẹ́. Àwíkáwé wá jáde wá sọ wọ́nranwọ̀nran. Tó bá mọ̀ pé kinní kan ni ẹbí ẹ̀ kankan ò mọ̀ bẹ́ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ kankan ò mọ̀ Gistlover. Honourable ṣe bówó lóò ti sanwó fún Gistlover nígbà tó ṣe ìyàwó, gbé receipt Gistlover síta. Ìwọ gangan ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì mú. Nigerian government ó yẹ kán gbé ẹ. Gistlover tó sanwó fún jọ́ tó ṣe ìyàwó kó máa cast ẹ. Mú account number ẹ̀ jáde àtorúkọ tó wà lórí ẹ̀ tó fi sanwó. Àwọn tó kù tó ń tẹ̀lé ẹ lẹ́yìn. Question kan ṣo tó yẹ kán máa béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn tí gbogbo wọn ò rántí béèrè pé Gistlover tó sanwó fún nínú gbogbo ayé, gbogbo èèyàn ní o mọ̀ Gistlover, ìwọ nìkan ṣo ló mọ̀ Gistlover. Ó dẹ̀ tún ní èlé ẹlòmíì pé òun ni Gistlover. Ìwọ tó sanwó fún Gistlover, tó ń bá Gistlover nígbà tí case wo àti Fọlá bẹ̀rẹ̀, ó dídí sọ ní olóò lọ bá Gistlover, ó message ẹ̀, ó fún un lówó. Gbáka nọ́mbà tó fi sanwó jáde fún Honourable wèrè aláwọ̀ òkú. Gbogbo ẹ̀yin nọ́ọ̀sì tẹ́ ń ṣiṣẹ́ ní duty tẹ́ jẹ́ kí Honourable sá lọ mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ọlọ́mọ náà balẹ̀ gbogbo yín. Wèrè wọ́n ṣe pé bíi mẹ́ta fún, ó ti gbọ̀n jáde yẹ̀rìyẹ̀rì. Ó ti wá ń sọ wọ́n ran wọ̀nran wọ̀nran wọ̀nran. Ó gbéṣẹ́ léèyàn lọ́wọ́, ó pé rẹ̀ ló lówó. Téèyàn bá lówó, àwọn nǹkan kan wà tó jẹ́ pé o ò ní ṣe fúnra ra ẹ mọ́. Olówó, Àwọn ìwọ ni wàá sì máa lé carpenter mú, ìwọ ni wàá máa lé shoemaker mú fúnra ẹ, ìwọ ni wàá máa lé furniture mú. Ẹ́ oná olówó. Ah ah. Ẹ jọ, àbí lady yóò mọ nǹkan sọ pé èèyàn wà òkè olówó. O ò gba architect síṣẹ́ tó ń ṣe ni. Ìwọ ni chairman, ìwọ ni CEO, ìwọ ni director fún ara ẹ. Ṣé wọn ń ṣe ẹ̀yin ò kí ń gba architect tẹ́ máa ń ṣiṣẹ́? Ẹ kì í gba engineer. Iṣẹ́ engineer, ìwọ fúnra ẹ ló máa ṣe nítorí jìbìtì tó fẹ́ lù. Òun mú baálé ilé onílé kan, ó gbà síṣẹ́, o ò fún lówó. Tí èèyàn bá fẹ́ ṣiṣẹ́ lọ́wọ́ èèyàn, tó bá sọ fún ẹ pé wọ́n fẹ́ gba 1,000, nínú 1,000 yẹn, at least wàá san 700 fún down payment. Advance should be 700. Tó bá parí iṣẹ́, wà fún wọn ₦300. Ìwọ fẹ́ fún yàn níṣẹ́, o mú 500,000, ó gbélé lọ́wọ́. Ó ní kó máa báṣẹ́ lọ, kó máa fowó ẹ̀ ṣe. Ẹ̀ wíkáwí oníwọ̀ ló ra kinní kan. Tó bá jẹ́ ìwọ ló ra nǹkan, ṣé kò ní sanwó fún àwọn tó kó wá síbi iṣẹ́? Ẹ́ wàá wá síta, wàá máa wá parọ́, àmọ́ manipulate àwọn dìdìrín bíi títí tí ẹ, wọ́n á ṣáà máa listen sí ẹ, wọ́n á dẹ̀ máa comment sábẹ́ ẹ̀. Simple arithmetic ní kíní. Bó bá fún yàn níṣẹ́, fún lówó tó yẹ kó fún as at when due, as at ìgbà tó yẹ kó fún. Olóbùkún ẹ, onípẹ́pẹ́ sí ẹnìkan ló wá plug ẹ̀ sínú ilé ẹ. Jọ, ṣé ńgbà tó máa, ṣé o mọ tó máa ń bí mi nínú lọ́rọ̀ ẹ̀? Ńgbà tó bá fẹ́ gbéṣẹ́ láwọn èèyàn lọ́wọ́, kò sẹ́ni tó máa ń wà ńbẹ̀, kò sẹ́ni tó máa mọ̀ gbà. Ó ní wá síta wá announce. Ńgbà ó lọ jí tó lọ ṣe fake transfer fún wọn náà ní Èkó Ìdúmọ̀tà, kò sẹ́ni tó dágbére fún. Ńgbà tó bá lọ hùwà bàjẹ́, tó bá wá mú ẹ red handed, wàá máa dárúkọ àwọn èèyàn tí wọ́n ò sí ńbẹ̀. Ẹ́ àwọn tí wọ́n ò mọ̀ gbà tó lọ bẹ̀rẹ̀ nǹkan yìí, àwọn ló máa máa yí ọ̀rọ̀ mọ́ lórí. Jọ, nítorí Ọlọ́run, ta ló sọ fún ìgbà tó fẹ́ gbéṣẹ́ fún yàn wípé mo fẹ́ gbéṣẹ́ fún o? Ó sọ pé kí n mú 1.5 million wá nínú fún advance o, mo wá fún un ní 500,000. Tó bá jẹ́ immediately tí wọ́n ti gbéṣẹ́ lé lọ́wọ́, tó sọ pé 1.5 million lòún fẹ́ gbà yẹn, kó dẹ̀ ṣiṣẹ́ yẹn débi tó yẹ ṣe dé, kẹ̀dẹ̀ tún fún lówó sí i, kò ní í dá bó ṣe dà yìí. Máa yẹn lòun ṣiṣẹ́, ẹ tún lọ mú torí pé ẹ fẹ́ ṣe iná, ẹ tún lọ ń yọ gbogbo nǹkan tó ṣe lọ́ ń bàjẹ́. Ṣé orí ìwọ àti ààrẹ ẹbẹ̀ ẹjọ́ ríra yín fẹ́ ni? Ọlọ́run, people don't understand. Irú ọkọ níyàwó òun ni ìwọ àti ààrẹ ẹbẹ̀ vulnerable. Bó o ṣe rí gẹ́lẹ́ ni ààrẹ ẹbẹ̀ náà ṣe rí. Ìkàlẹ̀ yín méjèèjì, ẹni ibi ni yín. Ṣé orí ààrẹ ẹbẹ̀, òun fúnra rẹ̀ ẹni ibi, ọkùnrin burúkú ni. Tó bá ń ṣe olè, ọkùnrin burúkú kò ní jẹ́rú ẹ̀ ló máa wá bá bọ̀ òun fúnra rẹ̀. Ó yẹ ká béèrè lọ́wọ́ Fọlá, torí mi mọ̀ nǹkan tó wá dọ́dọ̀ máa yẹn. Ṣe ríru ààrẹ bẹ́ẹ̀, wàhálà, ó lè fi obìnrin ṣèyà, ó lè fi obìnrin ṣògùn owó. Ààrẹ bẹ́ẹ̀, ó like owó débi pé ó lè fi ọmọ tó fi okó òdì ẹ̀bí, ó lè fi ṣògùn owó. Ọlọ́run, nítorí pé ibi tẹ́ bá ń gbóhùn ẹ̀, táwọn èèyàn bá record ẹ̀. Mo rántí ijọ́ kan tí lady kan, woman kan máa náà kò ṣe lady, bó ṣe ń lọ àbí kí ló máa ń pè bí àmú get orúkọ yẹn, máa ń pè lórúkọ kan náà, blogger lòun náà, tó lọ tó wá play ohun ẹ̀ níbi tó ti lọ ń jà níbi ilẹ̀ onílẹ̀ kan náà. Ẹ máa ti mọ̀ pé bàbá bàbá olè, as in oníjìbìtì, hooligans gidi, òun ni ààrẹ bẹ́ẹ̀ fúnra rẹ̀. Ààrẹ bẹ́ẹ̀ kò yàtọ̀ sí life gbèsè ayé tóun náà ń gbé, kò yàtọ̀. A kàn ń bú vulnerable ni o. Ọlọ́run, ààrẹ bẹ́ẹ̀ fúnra rẹ̀ kò yàtọ̀ sí vulnerable. Gbogbo ìwà tó wà lọ́wọ́ òun náà kò ń ṣèwà ọmọlúàbí. So amúráhùn he òun lọ̀rọ̀ yín. Ẹ jẹ́ àwọn èèyàn lówó, ẹ gbé àwọn èèyàn síṣẹ́. Ẹ̀yin ni mo rí rí tẹ́ ẹ pera yín lólówó, ẹ̀yin tẹ́ ẹ fagídí ló gbà. Èmi ò mọ̀rú olówó burúkú títí owó gbóná tẹ́ ẹ ní. Ẹ gbé àwọn èèyàn síṣẹ́, wọn ò lè jẹ́ lákàtà yín kan sọ pé thank you. Àfi kán tún kẹ́ ẹ gbéṣẹ́ lé wọn lọ́wọ́, kẹ́ ẹ má ready láti sanwó, kẹ́ ẹ má jẹ agún aláàgùn mọ́ títí yín. Wà wá tún wá bọ́ síta, wà máa manipulate, wà máa parọ́ olórí burúkú. Àwọn wèrè olófo táyé tiwọn náà ti bàjẹ́, wọ́n á máa èlé ẹ, wọ́n á máa lóun sọ̀rọ̀ gidi jáde lẹ́nu. Ẹ́ ìwọ lọ́jọ́ ayé ẹ̀ la máa ń rí tó máa gbéṣẹ́ fáwọn èèyàn tó máa drag ẹ. Ìwọ nìkan ni tó máa pè é pé olówó. Ìwọ nìkan ni mi tí rẹ̀ ní náà. Ìgbà tó jẹ́ pé ibi tó bá yẹ kó o dúró sí, ìwọ náà ló lọ, ó lọ, ó lọ, ó lọ Èkó Ìdúmọ̀tà fúnra rẹ̀, ó lọ ń ra àwọn tí nǹkan tí ò tọ́ sí ẹ láti máa rà, tó yẹ kó o gbọ́mọ dìde, ìwọ náà ló lọ bẹ̀ fúnra rẹ̀ náà, àṣírí ẹ tú. Ìwọ yìí náà tó yẹ kó o gba engineer, site engineer, tó yẹ kó o gba architect, àwọn náà máa sọ fún ẹ pé quotation rẹ o, iye báyìí ní lágbájá fẹ́ gbà o, iye báyìí ní tẹ̀mẹ̀dù fẹ́ gbà o. Àmọ́ irọ́ ó lè yín náà ò ní jẹ́. Tọ́kọ ẹ bá gbá front, wàá gbá second. Ó ṣe lọ lu yín nísàlẹ̀ ègùn náà kó lọ káwọn tó mọṣẹ́ ṣe olóṣì. Nígbà bá wùwà bàjẹ́ tó ń ba nǹkan jẹ́ tán, wàá máa tún ru ọwọ́ agbára fún wọn.
Ẹ jọ̀ọ́, ṣé gbogbo yín wo fídíò tí olórí burúkú ọmọ olè Ìdúmọ̀tà yẹn ṣe lánàá, tó ń purọ́ mọ́ bíríkìlà tó tún fún níṣẹ́? Lábìnú, ẹ jẹ́ nǹkan kọ́ mú mi ná. Tó ń purọ́ mọ́ bíríkìlà tó fún níṣẹ́, tó ní bíríkìlà yẹn ó tún ṣiṣẹ́ fún Gistlover. Ó ṣe jẹ́ tí wọ́n bá ṣe nǹkan burúkú, tí wọ́n bá ti gbé ẹ síta, wàá máa sọ wípé wọ́n ń ṣiṣẹ́ fún Gistlover. Now, wojọ́ tí o ti fún bọ̀bọ̀ yẹn níṣẹ́, kó o mọ̀ pé Gistlover ló ṣiṣẹ́ fún. Ẹ lọ wo fídíò bọ̀bọ̀ yẹn lọ́dọ̀ Gistlover. Bọ̀bọ̀ yẹn ti kọ́kọ́ gbé fídíò yẹn, ó ti ké lórí Facebook wípé òun ti kọ́kọ́ ṣiṣẹ́ fún wọn, wọ́n wá wó gbogbo iṣẹ́ yẹn, wọ́n wá ní kóun tún lọ fowó òun tún ṣe padà. Ẹ rí fídíò yẹn lọ́dọ̀ Gistlover wípé kóun tún lọ fowó òun ṣe orí lion yẹn padà, wípé òun pe iṣẹ́ fún wọn ní 3.5 million, wọ́n fóun ní ₦1 million. Òun dẹ̀ ti ṣe orí lion yẹn bíi 23. Òun ti tún ná owó òun, gbogbo àwọn boys tó òun kó wá sí site, owó òun lòun fi ń ṣe. Òun dẹ̀ ní kẹ́ fóun lówó. Voice note yẹn, tí n bá rí, bá wá play ẹ̀, máa ṣe live show, ẹ̀ gbọ́. Ó sọ, ó dẹ̀ record wọn náà nígbà tó tí wọ́n sọ pé kí ló dé tó máa tí bàbá yẹn máa lọ fi ẹjọ́ sùn baálẹ̀ kan lẹ́pẹ̀ẹ́. Ẹ gbéṣẹ́ fún yàn tó rò believe wípé o mọ àwọn èèyàn wàá máa oppress. Now, ń tà ní lọ́dọ̀ Gistlover ni wípé ó wá gbé bọ̀bọ̀ yẹn lọ sí police station, ó wá lọ block account bọ̀bọ̀ yẹn. Why? Sójà ẹ̀ ló lè ní àbó fraud ẹ̀? Like, kò yé wa, because ọ̀rọ̀ yẹn ò yé mi. Mo wá rí àwọn kíní human rights kan lọ́dọ̀ Gistlover pé bọ̀bọ̀ yẹn ti lọ bá àwọn human rights kan lẹ́pẹ̀. Ńgbà tó lórí burúkú ọmọ olè Ìdúmọ̀tà yìí máa bọ́ ta, ó ní bàbá yẹn ń ṣiṣẹ́ fún Gistlover ni, wípé wọ́n set òun up ni. Àbó lórí burúkú ni wọ́n mọ̀ yìí ni. Tí wọ́n bá ti ṣorí burúkú tán, tó bá ti ṣe àwọn èèyàn, that is pé èèyàn bí ní ẹ́, ó jẹ̀yàn lówó, you feel that wípé tó bá fọlọ́pàá mu, kò ní right láti complain just because ó ṣiṣẹ́ fún ẹ, ò sanwó náà, ó ti di ó ń ṣiṣẹ́ fún Gistlover. Àná olórí burúkú èèyàn làwọn tó ń tẹ̀lé ẹ̀. Thank God pé most of wọn ti kúrò. Mo rá wọn mínú wọn tábà sọ tó jẹ́ pé mi gangan ni wọ́n súnmọ́ mi gan, tí mo ní kó má lọ bá ẹ pé lórí burúkú ọmọ ni ẹ. Mo rí tọ́ update, tọ́ apologize. Èmi ò bínú sí yín, but ẹni tí ò bá ti gbọ́ òótọ́, ó máa padà mọ̀ di, ó máa learn the hard way ni. Ṣèbí gbogbo yín ti learn the hard way. Àwa yìí jà fún, mo sọ fún yín nígbà yẹn wípé àjà fún ibi ló fi ṣú wa. Tó bá dọ̀là ń sìn, ó lè ní mi mo wà lábẹ́ Gistlover. Ó dẹ̀ mú bíríkìlà yẹn, ó dẹ̀ fìyà jẹ. Voice note wà ń bẹ̀ tọ́kọ ẹ sọ pé òun máa lock ẹ̀ up. Èèyàn ṣiṣẹ́ fún yín, ṣèbí billionaire ló pe rẹ̀. Why can't you pay him? Nínú iṣẹ́ 3.5 million, kí ló tó fún ní ₦1 million ń bẹ̀? ₦1 million yẹn gan, ó náà dá fóun lọ́wọ́ ọjọ́ 600, ọjọ́ 200, ẹ wá ń dá fún bí ẹ̀kọ́ àtàkàrà. Ṣóun ò ní ra materials ni? Àní fúnra ara ẹ ló máa tú, ló máa lọ́ọ́ máa bá wa tú àṣírí ẹ. Sórí gbogbo manipulative tactics tó máa ń lò yẹn, ẹ wọ́n set ẹ up ní. Àwọn èèyàn ti mọ̀ ẹ́ pé lórí burúkú èèyàn ni ẹ́. Àwọn èèyàn ti mọ̀ pé ìkà ni ẹ́, abatẹnijẹ́ ni ẹ́. A man tó ń wá owó láti fend fáwọn family ẹ̀, tó manage rẹ̀, ó dẹ̀ gbéṣẹ́ fún. Ṣé ikọ̀ burúkú ni? Anyway, àwọn míì ti fi òun expose ara ẹni kó wá wò bóyá àwọn bíríkìlà míì àbáwọn ẹlòmíì màmá bẹ́ẹ̀ ṣiṣẹ́ tó bá dọjọ́ ọ̀la, because this thing you are doing, òun oppress àwọn poor ni. Kì í dẹ́ ṣe pé wọ́n náà lówó, but before, because you know one or two people, you think you can oppress the poor. Now ló yẹ kí gbogbo wa dìde fún bọ̀bọ̀ yẹn, ká support bọ̀bọ̀ yẹn, kó get a good lawyer. You abuse his fundamental human rights by locking him and blocking his account. Kò jẹ́ lówó, kò jalè, kò fraud, because bàtí mo ní àbáwò lọ́lọ́pàá ṣe máa block account bọ̀bọ̀ yẹn, for what? Meanwhile, a lè blame ọlọ́pàá because ó máa ń pa irọ́ fáwọn ọlọ́pàá, which is ó yẹ káwọn ọlọ́pàá yẹn máa ṣe investigation dáadáa.
Because ó máa ní wípé òun send owó sí, kò ṣiṣẹ́. Ó ti ṣe fún ìyàkọ́ amẹ́rí, ó ti ṣe fáwọn èèyàn rí. The same thing ló ṣe fún Fọlá tó ní òun fún wọn lówó, wọ́n blackmail òun ni. She's a very manipulative person. Mi ò fẹ́ believe pé àwọn ọlọ́pàá wọ́n block account bọ̀bọ̀ yẹn without court order. Èmi ò tí ì fẹ́ believe yẹn, but tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ah, human rights, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde sílẹ̀. This is abuse, this is oppression for the poor, because bọ̀bọ̀ is a bricklayer. Ẹ fi sí cell, ó fìyà jẹ tó bẹ̀ yẹn, ó tún jáde, ó tún block account ẹ̀, ó sọ pé wàá ṣú ẹ̀, wàá tọkọ ẹ̀ ànẹ́dẹ̀ ṣe. No, this is not acceptable, this is not acceptable. Bí mo ṣe ń ka kinní yẹn lọ́dọ̀ Gistlover tó post ẹ̀ látànù, mi ò ráyè lánàá yẹn ni mo wò pé, ah, nílùú tó lọ́ba tó níjòyè, bọ́bá yóò jalè náà. Ó ní kó sanwó iṣẹ́ òun ni, iṣẹ́ tó ti ṣe tẹ́lẹ̀. Ẹni pé torí ẹ fẹ́ ṣe nǹkan níbẹ̀, ẹ wo, ẹ bàjẹ́, ẹ wá ní kó lọ fowó ara ẹ̀ ṣe. Wáyé tẹ́ fi bàjẹ́, tẹ́ fi ní kó lọ tún ṣe? Ó ti ṣe, and he has the video of ibi tó ti ṣe. Ó dẹ̀ níbi tó fídíò ibi tẹ́ gbà tẹ́ ti wó. So that is not acceptable. O ò lè purọ́ wípé yes, kò ṣe. O wá ní ẹ ó fi gbogbo ibi tí ìwọ tó site ẹ hàn. Ta ló ní pé kí site ẹ wà nù gbó? Olórí burúkú, ṣe bó ń pè ní paradise, hell paradise fáwọn èèyàn, wípé hell gate fire, pé ibi paradise hell gate ni. Kí ló dé tó wá ń dùn ẹ? Wo, mò ń padà bọ̀. Ìwọ olórí burúkú ọmọ olòṣì ni ẹ. So ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbárùkù ti that guy. Tó bá ṣe jẹ́, a máa update yín, because olórí burúkú ọmọ olè class captain yìí, gbogbo èèyàn ló ń blackmail ẹ, gbogbo èèyàn ló ń oppress ẹ, gbogbo àwọn èèyàn ló ń blackmail ẹ, gbogbo àwọn èèyàn ló ń oppress ẹ, because mi ò understand bó ṣe máa gbéṣẹ́ fún yàn tó máa fọwọ́ ara ẹ̀ bàjẹ́. Kì í ṣe pé ìgbà tó ṣe bóyá complain wà, there is no complain. Ẹ wá wo, torí ẹ fẹ́ fix iron gate àbí nǹkan kan, ẹ wá ba iṣẹ́ títí ẹ̀ jẹ́, ẹ wá ní kó tún lọ tún ṣe padà. Ṣé kò ní ra material ni? Àbẹ́yìn oníṣẹ́ ọwọ́, who does that? Who does that? Ọlọ́run á máa gbà wá lọ́wọ́ ọmọ wèrè olè dùn mọ́ta class captain yìí, aláyébàjẹ́, abatẹnijẹ́ tọ̀. Ìwọ ló máa ní gbogbo ẹni tó dó. Ṣé wọ́n yá òbò lọ́wọ́ ẹ̀ ní Kẹ́mi? Olórí burúkú ọmọ òfò, ọmọ Olúńlọ́jọ́ tí bàbá ẹ̀ ti ṣe pé fún, olórí burúkú ọmọ. Ṣé wọ́n yá òbò ní ọwọ́ ẹ̀? Ìwọ ló máa ń rí gbogbo èèyàn tó ti dó. Tí wọ́n náà bá fẹ́ dó Naira Marley, olórí burúkú olòṣì, olóbò òmùkọ àgbàyà àti òfò, wọ́n náà dẹ̀ lọ́dọ̀ Naira Marley. Èwo ni Wùnmí dó Naira Marley? Wọ́n ṣe threesome. Olórí burúkú, ṣé ó yọ̀ wọ́lẹ̀ kó bá wọn join ní queue, kó bá wọn ṣe foursome? Olórí burúkú, ara kan tí Davido ṣe ló bọ̀ ẹ́ ti jẹrà nìyẹn, wípé onídìí doggy, wípé ó yẹ kó dúró. Olórí burúkú olòṣì, ó sọ ta yí ẹ wípé bàbá tiẹ̀ ló dòwọ́ náà. Àbá gbọ́ nínú tọ̀ pé bàbá ẹ bẹ́ẹ̀ sùn. Ìwọ olórí burúkú àgbò òfò, ṣó yẹ kí wọ́n tiẹ̀ máa sọ̀rọ̀ èèyàn? Agbọ́ nínú tàn tí ìyá Sábọ̀dù gan sì fi bú ẹnjọ sọ́dẹ̀ pé bàbá ẹ̀ ló bẹ́ẹ̀ sùn, wípé ọmọ àkọ́bí ẹ̀, bàbá ẹ̀ ló bí fún ẹ, wípé bàbá tó bí ẹ ló bí fún. Olórí burúkú, ìwọ ló máa mẹni tó béèyàn sùn, ìwọ ló mẹni tó bá sùn, ìwọ ló máa mẹni tó bá ti ṣe threesome, ìwọ ló máa ṣé òbóró wọ ni? Ṣóbò tiẹ̀ ó wà lọ́lùdé ni? Táwọn èèyàn bá ń dóra wọn, wọ́n náà dẹ̀ wéyàn kọ́ dó. Àbí okó dídó wá jẹ́ bí nǹkan téèyàn bá announce? Ṣé newton ní kéèyàn dóyàn ni? Tó kó Naira Marley bá ń mú ẹ̀dọ́ òdẹ lọ́dọ̀ Naira Marley. Èwo lọ́dọọdún Priscilla dó Naira Marley? Olórí burúkú, pẹ̀lú gbogbo ẹkún tó ń sùn, gbogbo àwọn tó ń sọ ìwọ́n sóríire. Olórí burúkú ara ẹ̀ Kẹ́mi Ajímọ́tì, ojú kan ló wà bí omi adágún. Investigationalist journalist òfò, olórí burúkú àṣìírè, olórí ibú ẹni títí ẹ ti ta. Ìwọ ló máa ń máa ṣe fuck police, ló máa máa àwọn tọdún. Ṣé tó kò Naira Marley bá ń mú ẹ̀dọ́ òde join the set? Àbẹ̀wò lọ́dọọdún kinní kan dó kinní kan. Ìyàbọ̀ wọ́n yá òbò lọ́wọ́ ẹ̀. Mo tún bí ẹ, ṣebí kọ́ ló bàbà àdìjà lọ́lọ́run ṣe fún everybody lóbò tiẹ̀, àbí ìwọ lóbò tiẹ̀? Ẹni tó bá wù mí kí n gbóbò mi fún, ṣé bẹ́ẹ̀ mi mo lòbò mi, mi ò yọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹni tó bá wù wọ́n kọ́ gbóbò wọn fún, àwọn lọ́ọ̀ni òbò wọn. Olórí burúkú ẹ̀, ó máa fi kọrin sí wa létí ni. Kí ló kọ́ wá pé èèyàn kan dóyàn kan? Ìyẹn wá kàn, ìyẹn ló máa pay bills wa ni. Olórí burúkú olòṣì, investigationally journalist tó òṣòrí ire ń bẹ̀, tó là, tó òlù, tó kọ́lé, tó ralẹ̀, tó rí kankan ṣe. Gbogbo àwọn ọmọ tó ṣe blogger lẹ́yìn ẹ̀ ti làlùyọ. Olórí burúkú, ojú kan ló wà.
O ò pass, o ò fail, o wà lójú kan. Olóṣì aláyé burúkú, o ò jèrè bọ́bọ̀ ò ṣe ń jèrè lẹ́yìn ọkọ̀, o ò jèrè blogging, àfi kó máa bá yá àwọn èèyàn jọ. Olórí burúkú, oní PTSD sọnù, aṣiyèrè wọ́n tó yẹ kó gba bẹ́ẹ̀dì fún láàrò. Kí ni gbogbo summarize tó ń summarize, tó ń sọ story fún wa? Kí ló kọ wa? Èèyàn ṣe wedding, ṣé torí wọn invite ẹ sí Tanzania kó lè lọ jí malt? Ṣé wọn torí wọn invite ẹ pé àti Kẹ́mi Ivy daṣọ aṣọ ọ̀fẹ́ rèé, olórí burúkú, ó lè kó lè lọ jí malt lóde? À ń pariwo, ló ń sunkún ẹnu. Olórí burúkú, má ṣàǹfààní, àgbo òfò, olórí burúkú, ẹni títí ẹ ti bàjẹ́. Èmi mọ̀ nǹkan tó ń ṣe, torí wọn invite ẹ sí wedding Priscilla ni. Olòṣì, olè, kó lọ́ọ̀bẹ̀, kó lọ jí wọ́n fóònù, kó lọ jí wọ́n pọ́ọ̀tì, kó lọ jí wọ́n mọ́ọ̀tì, kó máa kó gbogbo ẹ̀ sápò. Olórí burúkú, adójútì ni, ọmọ tó yẹ kó ti kú ń jọ súná, àgbà òfò, agbára nù, olòṣì. Òun nìkan ló máa ní "I retire today, I retire journalist tomorrow, I retire." Olórí burúkú, wákọ̀ ṣe olórí burúkú tí ò bá rí nǹkan fi gún ojú òbò ẹ̀ mọ́mọ́rọ́ ogun yé máa ṣẹ́ni tó bá fi bó bá wù mí, mo lè dó gbogbo Nàìjíríà mi, mo lò bò mí kó má bàa dìjà lọ́lọ́run ṣe fún everybody. Èwo ni ẹ Wùmí fuck me last mother Wùmí? Kí ló ṣe òbó tiẹ̀? Priscilla fuck Naira Marley. Ṣé Naira Marley sọ pé òun ò gbókó fún ẹ? Kẹ́mi Olúnlọ́yọ̀, olórí burúkú, ọmọ òfò, olóṣì, wèrè, wọ́bìlì wíṣkì, wèrè tó yẹ kó wà lọ́gbà, ló yẹ kó wà níbi tó yẹ kó ti fi áyán ṣe ní ṣéènì tó yẹ fi tó máa fi ń di tó máa fi ń sun àwọn ajá bulldog, àwọn ajá Rottweiler yẹn, àwọn ajá tó máa ń datọ́ lẹ́nu, tó bí tó jẹ́ beast, àwọn ṣéènì ńlá tó máa fi ń so wọ́n ló yẹ kó so ẹ́ mọ́ bed. Olòṣì yẹ, ẹjọ́ ló máa máa rò. Báwo ni wọ́n dóyàn ṣe jẹ́ investigation àti tọ́tọ́ ní investigation àríwó àrómìíra rẹ̀ jẹ́ olórí burúkú. Fi Priscilla lẹ̀, èèyàn ló ní kó má bímọ tó lálùyọ, èèyàn ló ní káwọn ọmọ ẹ̀ kọ́ ẹ lẹ̀. Olórí burúkú, kí ló má àwọn ọmọ tiẹ̀ fi ẹ́ lẹ̀? Kí ló má àwọn ọmọ ẹ fi ẹ́ lẹ̀ táwọn àkọ́bí ẹ dì náà yẹn tó dì sóònù ẹ? Olórí burúkú, olòṣì, aláìlójú tì. Kẹ́mi, lọ́wọ́ nǹkan fòbó tiẹ̀ náà ṣe, bóyá kó lọ́wọ́ àwọn jọ̀ǹkì kó máa dú ẹ níbi ibi tó wà. Tó bá dẹ̀ rí nǹkan mọ́mọ́rọ́gùn, kó máa ti bojú òbò ẹ, kó bá wẹ́ jẹ. Anyway, mo ní kí wá sọ fún ẹni oko Naira Marley, bóyá kí wọ́n náà bọ́ ọbẹ̀, kó lọ mú handout àbí register, kò sọ fún wọn pé wọ́n náà fẹ́ register. Yéésù pọ́n ní bá dóko Naira Marley, bókó Naira Marley bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ lọ́la, àwọn kan á tún do ráǹdì ní oko Naira Marley is a general oko. Fílẹ̀ fáwọn tó do. Kí ló kún ẹ̀, Kẹ́mi Olúnlọ́yọ̀? Ṣé wọn náà fẹ́ dó Naira Marley ni àbí kí ni problem ẹ? Ó dó Naira Marley, kò dó Naira Marley, fókó Naira Marley lẹ̀, fílẹ̀ fáwọn tó ń do. Olòṣì, agbófò, olòṣì, oní PTSD, wèrè ní wèrè, wèrè kí mọ̀ pé wèrè ló ń ṣòwò, wèrè gidi ń ṣe akọ wèrè oní PTSD, olòṣì, olórí burúkú, má ṣàǹfààní. Ìwọ táyé ẹ ti bàjẹ́, kí ló fẹ́ sọ fún wa tá àti gbòrí? Olè, torí wọn acknowledge ẹni, kò sẹ́ni tó sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ wedding òní wedding pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ wọn tó bá wọn jẹ́, ayé wọn da, wọ́n rí nǹkan ṣe, wọ́n ayé wọn da, wọ́n rọ́kọ, wọ́n marry, wọ́n ṣe gbogbo nǹkan tá ò lè ṣe. Olùṣe ò má rí ìrí débi tó máa lọ́kọ látàárọ̀ dalẹ́. Olórí burúkú, bàbá mẹ́ta, bàbá mẹ́rin, ọmọ mẹ́ta. Olóṣì, wọn náà fẹ́ máa sọ mọ́ra sí láàrin àwọn òòjọ́ táwa bá tiẹ̀ ṣe ń sọ̀rọ̀ bàbá kan, ọmọ gbogbo àwọn tàbí bàbá kan ni. Olùṣàwá lálẹ́ sọ mọ́ra, àwa lálẹ́ sọ mọ́ra àdẹ̀fọ́kọ wọ́n fẹ́ wà ní ṣùlọ́kà. Olórí burúkú, olòṣì, wọn ò fẹ́ rí, wọn ò fi ọsàn wá tọrọ ẹ rí débi tó máa fi kókó yáàmù. Wọn náà ń sọ̀rọ̀. Olórí burúkú, àṣírí, agbófo, agbára dàda, ó ní jèrè. Mo ń bọ̀ fún ẹ̀mí ìdí rẹ̀ di eléyìí preamble. Kẹ́mi Olúnlọ́yọ̀, olòṣì, olóbò mú kọ́, olórí burúkú, fún àwọn ọmọ kékèké lẹ́yìn kan ló bá tiẹ̀ jẹ́ pé kó má rí ilé ayé ẹ lò. Àwọn sí journalist in Canada. Olòṣì, gbogbo ẹ̀ ń kọ́ bó ṣe lọ ló ṣe bọ̀. PLSB, olórí burúkú tó ròfo tó ròfo, wàá tún máa tọrọ 2K. Olòṣì, àlìmájìrì, olòṣì, ọmọge oní 2K. Please, can I have 2K to support my journalism? Can I have 1K to support my? Ó ní bọ́ńbẹ́. Olórí burúkú, olòṣì, àgbà òfò, agbára dáradára, ó ní bá láàánú pàdé rádaràdá, rédèrèdè ló máa bá kú. Níjọ́ tó bá máa kú, ikú jàlàjàlá, ikú jèlè. Kẹ́mi Olúnlọ́yọ̀, ó ní kú pé. Olórí burúkú, olòṣì, aṣiyèrè, boko náírà má gbó tún tún san lọ́wọ́ oko. Torí ẹ̀ ní Davido ti màrún tó ń ṣe ẹ́, òun ló fi bú ẹ. Orí pé kò apologize sí ẹ because ó dà pé ó fẹ́ dúró Davido gan, ọmọ yẹn ò fún ẹ ní ojú ni. Àgbàlagbà òfò, lóṣì.
Akídanidání, olórí burúkú, àgbàlagbà olè, àlìmájìrì, bẹ́gibẹ́gi oní 2K. Give me 2K my to support my blog. Bí blog ò ṣe ṣe òde fi ilẹ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀. Bí journalist òfò tó ń ṣe tá a rí, tá a mọ̀ ń pa ẹ̀, tí ò yọ nǹkan kan fún ẹ, bí ò ṣe ṣe, olórí burúkú, òde wábi lọ́wọ́ kú sí aṣièrè, aláyédojúrú, ẹni títí ẹ ti jóná, ẹni tí tiẹ̀ ti ṣá málámálá tó ti lábalábá kò ní kò ná mo ti wà mú padà bọ̀ bí ètí ìdè wàá fẹ́ kú lọ́wọ́ mi, ìwọ lórí burúkú kan yìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, daddy, tẹ́ bá wo program yìí, mo ti $100 tẹ́ san. Ẹ jọ̀ọ́, ẹ pè mí so that ẹ lè send address ẹ. Ìgbà tí mo trace owó yẹn tí mo rí, mo try láti wo address yín níbẹ̀, but mi ò rí, mi ò rí. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ jọ̀ọ́, mo fẹ́ send ọjà yín sí yín. Ẹ má jẹ́ kí n jẹ haram. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn, daddy. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò mọ̀ lè mọ ọṣẹ́ mi, ẹ ṣàánú mi o. Daddy tó san $100, ẹ jọ̀ọ́, ẹ wá gbọ́ $100 yín o, ẹ wá gbọ́jà yín. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ sà. Tó bá dẹ̀ jẹ́ màmá náà lọ bá wo program yẹn, mummy wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn kọ́ pè mí. Mi ní nọ́mbà wọn mọ́ ni mi bá ti pè. So ìyẹn jẹ́ first announcement. So second announcement ni pé fáǹfààní èyí tẹ́ bá fẹ́ lọ sí ìlú Nàìjíríà, tẹ́ wá ní apartment tẹ́ lè lodge sí, ṣẹ́rí tí bá sọ nǹkan fún yín, ẹ trust me, torí pé kí ni, mi ní jẹ́ kórúkọ bàjẹ́. So mi ò ní gbòfo wá fún yín lórí ìkànnì yìí. Confam ni màá gbé wá fún yín. Kàkà kí gbòfo wá, mi sì ní gbé nǹkan kan wá. Máa ń ṣe kí ni, máa wò báyìí, máa lọ ṣe káríkárí pikipiki ṣọ́ àwọn èèyàn kiri. So gbogbo èyí tẹ́ bá ní apartment tẹ́ lè lodge sí ní Nàìjíríà, ó wà just 2 minutes drive sí International Mohammed Airport. 2 minutes ní ẹ lè fẹ́ sẹ́yìn rìn láti bẹ̀dẹ̀ international. Mo lè miss flight mi, mi ò tètè dé airport, wọ́n ti board ìtàn, wọ́n ti check ìtàn, kò sí nínú ọ̀rọ̀ yìí o. 2 minutes. Ṣé wá rí àwọn kan tó tún wá jẹ́ kí bẹ́ẹ̀ mú yes, confirm gidi ni wípé 24 hours light ó wà, 24 hours electricity ó wà, 24 hours internet ó wà bẹ́ẹ̀, security ó wà, kitchen wà, everything wà ní kí ló ti pè, apartment tọ̀dọ̀ títí yín. Kitchen yín wà bẹ́ẹ̀, everything wà bẹ́ẹ̀, two bedroom wà bẹ́ẹ̀, three bedroom wà bẹ́ẹ̀, a room wà bẹ́ẹ̀, a room self wà bẹ́ẹ̀, a room, then sitting room and kitchen and toilet ó wà. Èyí tẹ́ bá fẹ́ ni. Very nice and lovely place. Ibẹ̀ wà pagidi tó mú yes, tó fine. 2 minutes drive sí International Mohammed Airport. Tí ẹ bá wà ń bẹ̀, bí ìpẹ́ wà l'abroad padà ni. Ẹ lè wà ń bẹ̀ kẹ́ fi parí project tẹ́ bá fẹ́ lọ ṣe Nàìjíríà. Ẹ lè wà ń bẹ̀ kẹ́ fi parí holiday yín. Ẹ lè wà ń bẹ̀ kẹ́ fi parí gbogbo party tẹ́ bá lọ ṣe. Ẹ lè wà ń bẹ̀ kẹ́ feel at home bó bá ṣe wù yín. No noise, no ariwo, no ìjà. Kò sí pé mọ́tò pariwo sí yín létí, kò sí pé ẹ wọ́n jà ládùúgbò yẹn, kò sí pé àdúgbò yẹn rough. No, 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 very cool and calm area. So just 2 minutes drive ní sí International Mohammed Airport. So gbogbo èyí tẹ́ bá ní interest sí, WhatsApp number tí mò ń lò ní sí òun lẹ́ wò lójú screen yìí. Ara iṣẹ́ ibi tí wọ́n ń ṣe òun náà ni wọ́n lọ fi report WhatsApp number tí mo ti lò láti 2021 tó fi block SIM yẹn. Àwọn WhatsApp ban ẹ̀ pé àwọn ò fẹ́ rí nọ́mbà yẹn mọ́ ní WhatsApp. Wọ́n ban ẹ̀ láìsí kókó ẹ̀ṣẹ̀ kan báyìí tí mo ṣẹ̀. Mi ò rí irú ẹ̀rí láyé mi. SIM àti 2021, ó jẹ́ kí n lose so many contacts. Even ó jẹ́ kí business mi gan kó ṣe kí ni, ó affect business mi. Mi ní parọ́ fún yín, ó affect iṣẹ́ mi. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi ra jansin, ẹ̀yin tẹ́ bá tí wọ́n bẹ ṣe máa reach out sí mi, àbẹ́ ẹ̀yin tẹ́ bá tún mọ àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run láti ara mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n. À ọ̀rẹ́ Lady K ò lo nọ́mbà tó ń lò tẹ́lẹ̀ mọ́, òun nọ́mbà tó ń lò sí ni. À lágbájá, Lady K ò lo nọ́mbà tó ń lò tẹ́lẹ̀ mọ́, òun nọ́mbà tó ń lò sí ni. Ẹ bá mi fún àwọn èèyàn ní WhatsApp nọ́mbà mi tí mò ń lò sí. Tẹ́ bá pè direct, á lọ. Tẹ́ bá pè ní WhatsApp, á lọ. So ẹ feel free láti pè mí. Nǹkan kan tó kọ̀ wá wà ń bẹ̀ ni wípé ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà ní kẹ́ pè mí, àbí ẹ̀yin tẹ́ bá ní nǹkan tó ṣe pàtàkì fún Yorùbá Nation, àbí ẹ̀yin tẹ́ bá fẹ́ dash mi lówó, because èmi ò parọ́ ọmọ bá ní àtọ̀ èmi ní ìdánwò. Bí mo ṣe wà yìí, mo gbẹ́ gidi, mo gbẹ́ gidi. So ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, ẹ pè mí. Náà kí wàá la wá ń tà ní iléeṣẹ́ Lady K, Lady K International? Èmi náà ni.
Lady K Spiritual Store, èmi náà ni. Lady K African Wears, èmi náà ni. Lady K Jewelries, èmi náà ni. Lady K Wig, èmi náà ni. Lady K Purse, èmi náà ni. Gbogbo lòwò lọ́mọ, gbogbo lòwò lọ́mọ. Gbogbo nǹkan tí ẹ bá ti fẹ́ràn tó bá ti gbé wọn àmúṣẹ̀ṣọ́, àmúṣoge, ó wà available lọ́dọ̀ mi bí báyìí. Àwọn fine fine wig. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, tẹ́ dẹ̀ ń ṣàdúrà fún mi. Mo dẹ̀ tún wá fàsìkò yìí sọ pé mi go ní disappoint gbogbo yín. Àwọn tó dáa tó dáa tẹ́ ẹ̀ bá mi rà tí inú yín dùn yẹn náà ní ìmọ̀ gbé wá, ìní bá wọn gbé gbàrọ̀ gùdù wá. So èyí tẹ́ bá ti patronize mi, wá patronize mi. Mo láwọn wig, àwọn braid wà, àwọn kí ló ti pè é, pick and drop ó wà, àwọn lace wig ó wà, àwọn oní coils ó wà, àwọn bone straight ó wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti braid àti Ghana weaving. Mo ní wọ́n bí báyìí lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́ ni ẹ pè mí, à ń jọ ṣe video call, máa display ọjà fún yín, ẹ ra ìtẹ́ bá fẹ́. Lẹ́yìn yẹn, jewelries wà, àwọn earring, everything ó wà available bí báyìí. Bákan náà ni purse, bákan náà ni aṣọ ready to wear tàwọn daddy náà wà. Èyí tẹ́ bá ti fẹ́, gbogbo ẹ̀ ló wà available bí báyìí. Ẹ má fojú wo lójú kámẹ́rà pé aṣọ tó wà wá bẹ́ẹ̀ yóò ṣe lọ títí. Bẹ́ẹ̀ bá pè mí video call, ẹ mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Mo dẹ̀ ní aṣọ ní grade by grade. Aṣọ mi bẹ̀rẹ̀ láti $20 wọ $150. Mo mọ̀ pé tó bá yà wá náà máa bẹ̀rẹ̀ sí ní lóní $500. Ìgbà tá a máa bẹ̀rẹ̀, wo èlò èlò la fi bẹ̀rẹ̀? $30 to $50 la fi bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ní ìsìn àti láṣọ $150, a ló ní $20. Ó ní $30 gbà yẹn ló padà di $20 ń sìn. Kẹ́lẹ̀ wo bá ṣe já wálẹ̀ sí. Ó ní $50 gbà yẹn ló di $30 nísìn. Ṣe rí pé mo gé gbogbo ẹ̀ wálẹ̀? Ẹ́ kó lọ́lẹ̀, kó dowó, kówó pé ni àlùbáríkà lójú iṣẹ́ kan lówó, àlùbáríkà ni. So èyí tẹ bá ti fẹ́, kẹ́ ṣe kí ni, kẹ́ gbá mi láago, kẹ́ wá wò ó síra wọn pé ohun tó lè mú aṣọ $50 di $30, tó ní $150 dẹ́wà, grade by grade ní tòótọ́. So gbogbo ẹ̀ ló wà bíbá. Èyí tẹ bá ti fẹ́ ni, ìbàjẹ́ lace, ìbàjẹ́ àǹkárá, ìbàjẹ́ aṣọ òkè, ìbàjẹ́ damask, anyone tẹ bá ti fẹ́, ìbàdẹ̀ jẹ́ àwọn àdìrẹ lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà bíbá yìí. Ká wá padà sórí spiritual items. Kí ló ń ba ẹ́ lẹ́rù kó wí? Ẹ̀rù kò sínú ọkàn mi, torí Jehovah ń bẹ láàyè. Ẹ̀rù kò sínú ọkàn mi, oṣó ló ń ba ọ́ lẹ́rù kó wí. Yes, fáfàlẹ́ yìí tẹ bá ní àwọn spiritual items tẹ́ lè lò, ẹ ké sí mi. Ẹ actually, mi ò kí ń like àti máa expose gbogbo nǹkan tí a ní ní spiritual items lórí social media, but ẹ bá pè mí, ẹ mọ̀ wípé Kristi lọ́ba. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, tẹ́ tún introduce àwọn èèyàn sí mi. Ah, àwọn èèyàn alálùbáríkà kan wà ní UK yẹn, wọ́n tún fún mi customer. Ẹ lọ ra spiritual items lọ́dọ̀ Lady K. Mi ò ní wá gbogbo yín tì, àtàlájà mi náà, àwọn tẹ̀jọ́ mi lójọ́ kan introduce mi sáwọn èèyàn ní bóyá Lady K tajà fọ́mọ mi, Lady K, ah, alájà yìí kò ní pa yín fún mi. Mi ò ní wá yín tẹ́ ẹjọ́ ẹ pè mí, mi ní nọ́mbà yín mọ́ lọ́wọ́. Gbogbo yín mo ti lose nọ́mbà yín báyìí sìn. So gbogbo yín tẹ́ bá nídìí àwọn spiritual items, ẹni bá débẹ̀ ló lè sọ. Tẹ́ bá lò ó, lẹ́ máa mọ̀ wípé yes, Kristi lọ́ba. Jésù tí Lady K ń pè kò dá wá o, kò dẹ̀ dojú tì wá, ó gbọ́ àdúrà. Jésù ṣe kí ni? Ó wòsàn, ó ń já ìdè, ó tú ìdè, ó lànà níbi táyé ti sọ wípé kò sí ọ̀nà mọ́. Jésù lọ́ba. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò, ṣé nǹkan ìyọnu ayé ni? Ṣé nǹkan ẹ̀bẹ̀ àwọn àgbà ni? Ṣé nǹkan arọ́bí ni? Ṣé nǹkan wègúnwẹ̀ èpè ni? Àbí nǹkan aṣínà ọlà, aṣínà àánú? Lóríṣiríṣi ló wà. Nǹkan àánú wà lóríṣiríṣi. Àwọn nǹkan àánú olóore kíákíá, orí òjijì ó wà. Àwọn nǹkan àrìnàkore tí bá ṣe ń lọ tí mò ń bọ̀ báyìí, kí n máa pàdé olóore ní gbogbo ọ̀nà mi, kọ́ dẹ̀ máa ṣàánú fún mi, kọ́ máa ràn mí lọ́wọ́, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan ẹ̀yọ́nú ọ̀là náà ni, ẹ káyé máa yọ́nú sí mi báyìí, kọ́ dẹ̀ máa ṣe mí lóore, gbogbo àwọn nǹkan ìta ẹ, àwọn nǹkan spiritual lóríṣiríṣi òun ló wà. Àdúrà gbogbo wa máa gbà lágbára Ọlọ́run, àní ṣàṣetì. Bákan náà, aláwọ̀ lọ́fíńdà lóríṣiríṣi. Bákan náà dẹ̀ ní àwọn oil náà wà. Gbogbo oil wa ń bì báyìí kì í ṣe oil lásán, àwọn oil tó ní ìtumọ̀ ni. Oil ṣẹ́gun wà, oil àánú wà, oil back to sender wà, oil arọ́bí wà. Bákan náà dẹ̀ láwọn nǹkan ọfà, ẹ nǹkan ọfà ṣe kí ni, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi èyí tẹ́ bá ti fẹ́ ni. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ má wòra yín níran, ẹ dira o, kò ṣe dúró wò. Ilé ayé yìí, ilé ayé kún fún oríṣiríṣi. Kẹlẹ́dùmarè kó ṣe àánú fún wa ni, kó má jẹ́ ká bá ayé lọ. So ojú òní tí wàdúrà gbogbo wa gbà. Ẹ má gbàgbé láti bá mi share ètò, ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, Lady K Ìfẹ́ Olúwa Show.
The baby of Yoruba nation. We are not here to harass anybody. We are not here to abuse anybody, and we are not here to insult anybody. We are not here to make any violence. We are just here to learn. To we are here to learn. We are here to create awareness. That is all. That is all we are doing on this platform here. And God bless you as you are watching me, as you are sharing this show, as you are learning from me. Almighty God will reward every one of us in the mighty name of Jesus. Amen. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.